Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Alihamdulilayi, ọjọ́ ńlá ni, ọjọ́ ìdùnnú ni, torí ọjọ́ tẹ̀dá bá rí àdáwọ́lé rere torí tó já sọpẹ́ báyìí, ọjọ́ ìdùnnú náà ló máa jẹ́, torí ọjọ́ oríire ni. Ọlọ́run tó ti jẹ́ kí oríire tó lè kàn ní ìdùnnú rẹ̀ tó lé. Ọlọ́run á máa jẹ́ kí gbogbo alẹ́ náà dùn náà tayọ̀ agbára Ọlọ́run. Ṣe wọ́n pé ohun tẹ̀dá bá ń ṣe, ó gbọ́dọ̀ máa ṣe ní ọ̀tún ọ̀tún. Tẹ̀dá bá dẹ̀ ṣe nǹkan kan tó kọ̀ ṣe ẹyọ kan, torí iléeṣẹ́ la pè é, gbogbo ẹ̀dá ló máa ń gbòòrò pé kóun lékún nínú iléeṣẹ́ òun, because tó bá dá iléeṣẹ́ lẹ̀ bí i 10 years sígbà yẹn tó rí mi dáwọ́lé àbí tó rí mi tó ṣe bí eléyìí, àwọn èèyàn á rò pé, ah, kí ló dé, ṣé iléeṣẹ́ yẹn ò gbòòrò ni, àbí kò gbé ni, àbí kò ń ṣe ọ̀nà ẹ̀ ní ó tọ̀ ni. Ṣùgbọ́n gbàtà rí pé èyí tá a ṣe sẹ́yìn, Ọlọ́run fàlùbáríkà sí ló jẹ́ ká tún gbìyànjú pé ká tún dáwọ́lé, ká tún lè ṣe láṣeyọrí báyìí. Ṣíṣe tá a dẹ̀ ṣe, a tún gbọ́dọ̀ jẹ́ kó tún yàtọ̀ sí tàtẹ̀yìnwá. Ṣe mọ̀ pé títẹ́ lọ́ máa pa orí omi orí omi, mo mọ̀ pé 7 years ago tá a ṣe yẹn náà, bó kìkì ẹ̀ ṣe kàn náà ní létí dáadáa. Àwa dúpẹ́ fọlọ́run pé Èkó, Ọlọ́run tó jẹ́ pé gbàgbà tó máa ṣe mí, Ọlọ́run tó jẹ́ fún wa ní ìmọ̀ àti òye àti ìtẹ̀síwájú dáadáa láti lè ṣiṣẹ́ ju tàtẹ̀yìnwá lọ. Ìyẹn ni di ọpẹ́ mi lórí eléyìí náà.
Ní àárọ̀ yìí, nígbà tí mò ń ṣe live káàkiri, èèyàn kan wá bí mi pé Abúlé Àdó, àdúgbò yẹn ń pé ó dangerous. Báwo lẹ ṣe assure security sí fáwọn èèyàn tó máa wá síbí?
Ẹ ká dúpẹ́ fọlọ́run, kò sí àdúgbò tí ò dangerous, irọ́ ló wà ń bẹ̀. Ẹ bá wo social media ní gbogbo àwọn lè ní wọ́n fọ́ gíláàsì níbì kan ní Lẹ́kí lè ní wọ́n fọ́. Mo dẹ̀ wọ́n pé àdúgbò tó ń sọ yìí, Abúlé Àdó tó ń sọ yìí, mi ò rò pé bóyá ó lè kọjá pé bóyá ń jọkọ èèyàn kan náà kọjá ó fọ́ gíláàsì, mi ò rò pé bẹ́ẹ̀ ikọ̀ wà lẹ́kọ̀ọ́ yìí tí ò ti ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Títí débi tó jẹ́ pé àwọn olórí orílẹ̀-èdè wa yìí tó wà gan, kò síbi tí rẹ̀ ti lè ṣẹlẹ̀. Ọlọ́run jẹ́ ká bá wọn rìn níjọ́ tẹ́bí bá pọ̀ náà ni. Èyí tó jà nìyẹn. Kò sádùúgbò tí ò lè ṣèbá. Àdúgbò kan ló yẹ pọ̀ tẹ́ lè sùn, tó bá sùn ọmọ lajú kan máa dìkan ni kí wàá ní kí wọ́n perú bẹ́ẹ̀. Àwọn èèyàn ní títorí ẹ̀ máa gbé bẹ́ẹ̀ mọ́. Ẹ ká dúpẹ́ fọlọ́run, kò síbi tí ò ṣe ewu. Ewu àsìkò tí ewu bá ń kọjá tiẹ̀, Ọlọ́run ní jẹ́ ká wà rìn lásìkò yẹn. Èyí tó jà jù nìyẹn. Tó bá dẹ̀ pa ti security, gbogbo nǹkan Ọlọ́run fi kẹwàá náà ní àdúgbò wa ń bí. Àwọn èèyàn kọ́ lè máa ní Abúlé Àdó. Abúlé Àdó is one of the best place in local government. Tó bá ń pariwo local government lẹ́kọ̀ọ́, ìkọ́ tó ka 1 to 5, wọ́n á kà mú wò mọ́ ní Èkó. Present Lagos tá à ń sọ yìí, kò sí bọ́yìí fẹ́ ka wọ́n ti ń sọ̀rọ̀ kinní kan, wọ́n máa ka Àmúwò nínú local government Èkó tí ó wà tí yóò fi ṣeré, tọ́dọ̀ yẹ pé àwọn ọ̀jọ̀gbọ́n náà ló ń gbé bẹ́ẹ̀ bọ́ ṣe ń gbé gbogbo other places tó kù. Ìyẹn ni màá sọ, kọ́lọ́ máa fi ewu ọ̀nà, kọ́lọ́ máa fi jà wá ní.
Àmín.
Èyí tó jà jù ní.
Ní èyí báyìí, gbogbo àwọn èèyàn jankan-jankan lẹ́kọ̀ọ́, ẹ̀yin lẹ kó wọn wá síbí.
Ọlọ́run ni kọ́lọ́ máa kọ̀dí àìmọ̀ ṣe sí wa.
Àmín.
Kọ́lọ́ dẹ̀ máa gbà wá lọ́wọ́ wa.
Àmín.
Kò yẹ pé àwa náà tó gbé wọn dìde. Ìwà kò ń ṣòwò. Èèyàn wo ló fẹ́ fowó gbé dìde? Àwọn tá à ń sọ yìí, àwọn tó lè ra, tó bá dé lò ní èèyàn lè ra yàn pàjẹ́ pé kọ́tẹ̀ kún táyàn sílẹ̀ pé èèlò ní jàre, a fẹ́ jẹ ohun tó wù wá láti jẹ ni. Ṣùgbọ́n ìwà ó ṣíwájú ohun gbogbo. Tọ́lọ́run bá dẹ̀ ti fún ẹ níwà, ó ti fún ẹ ní gbogbo nǹkan. Àwọn nǹkan kan wà tó wò ní padà ṣe lásìkò tó bá jẹ́ pé o ní ìdí ẹ̀ bọ̀. Tọ́lọ́run bá jẹ́ nǹkan wà téèyàn lè fi wà gbà, tó dẹ̀ pé wà ẹ̀kọ́ ń ṣọjọ́ tó bá ní ìdí ẹ̀ ló gbọ́dọ̀ wù. Torí àwọn ẹlòmíì náà, use and dump ní àsìkò tó bá fẹ́ náà lọ́ mọ̀ ẹ́. Tó bá dẹ̀ ti lò ẹ́ tán náà, wọ́n ti gbàgbé ẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run ní ṣe àwa nírú èèyàn bẹ́ẹ̀. Àwa fi ṣe pé èèyàn láṣọ èèyàn ló jẹ́ kí a lè máa pè wọ́n kọ́ jẹ́ wa, kò ju yẹn lọ.
Kí wàá ní àdúrà tẹ́ lè ṣe fún gbogbo àwọn tẹ́ pè wọ́n dẹ̀ máa fi tayọ̀ wá?
Láṣẹ Ọlọ́run, gbogbo àwọn tó fẹ́ fìfẹ́ wá bí bọ́n ṣe fìfẹ́ kúrò lé wọn, tó fi ìdùnnú kúrò lé wọn, ìdùnnú àtayọ̀ tó filẹ̀ kò ní fọ́lẹ̀, òun náà lọ́ máa fi padà síbi tí wọ́n ti wá lẹ́yọ̀ kọ̀ọ̀kan lágbára Ọlọ́run. Aburú ọ̀nà, gbogbo aburú tó bá wà lọ́lọ́, Ọlọ́run ò ní fi jà wọ́n. Ọlọ́run ò ní sọ àánú lórúkọ aburú pé à hòtẹ́ẹ̀lì Alhaji Adésínà Ọ̀kanlọ́mọ lọ́wọ́ ní irú ilé ìṣẹ̀lẹ̀. Ọlọ́run ò ní jẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀ sí gbogbo wa. Ìdùnnú ló fi kúrò lé, ìdùnnú náà ló máa fi padà lágbára Ọlọ́run. Ọlọ́run á bá mi padà mọ́ fún gbogbo wa.
Iná ní ọdẹ ẹ̀jẹ̀ ní ogun. Kárẹ́ ni màmá sáà mọ́mọ́ làwọn ní ogun lórí ogun. Gbogbo yẹ kó àdúró tí mo kí. Ọkọ lọ máa rí rèé máa kọ́ mi. Òun ọkọ̀ ọdún káyà. Mo ní kí n bá ń dúpẹ́. Máa rí òmò kí ẹ.
Máyọ̀mí, Máyọ̀mí. Mọ̀sùrù, ìwájú wọn lọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ lójú ni wọ́n yá. Ojú wọn lọ tẹ́lẹ̀.
Home.
Thank you so very much.
I'm sure you are home because of Okanlomo.
Yes.
No one else can bring you in.
I know, you know that.
Oh, expensive.
He was like, ah, Kenny ṣé kí n ṣe ticket ẹ ni mo ní ẹ, má worry, ọmọ akọ ticket mi fún ẹ.
Oh, quality.
And láti dé ni.
Má wà lè mú sọ fún un.
How do you feel getting here and seeing all of this?
Who is that? This is magnificent, awesome, beautiful. In fact, I must really say that I'm wowed. You must give it to him.
The manager said it that they want to wow everybody.
I'm telling you today, well, I'm wild. It's what do you call it? We call God Almighty, but this is more. This is more. In fact, I must really give it to him. You've tried. In fact, tó bá ní pé èèyàn wà nínú ayé tó ṣe bí ọmọ ayé tó tún gbé ilé ayé bọ́lọ̀ ń ṣe ṣe nìyẹn, and ọlá yín tó ń gòkè yìí kò ní wálẹ̀ o.
Àmín.
I have to speak my dialect because when I speak English and then pray for him, it will not have that weight.
Wakachi.
Do you understand? So I have to speak Yoruba. Ẹ ní wálẹ̀ o, ẹ ní jábọ̀ o, ẹ máa jèrè ara yín ju báyìí lọ. Owó lẹ fi kọ́ bí. This one eléyìí tí ẹ máa kéré nínú nǹkan mi tẹ̀tún máa kọ́ in months to come. Ọmọ olóore ni o, I call him ọmọ olóore gangan gangan gangan.
Ẹ wo Sísá mi, àwọn olóró mi lọ sí lóyìnbó, àwọn gangan.
Ọlọ́run. Wow. As you can see, see this life.
Ọlọ́run fi mí. Bro, Wọ́n ní tó yẹn bá ṣe àǹfààní fún yàn ní ayé, tó bá rán yàn síbi tí ó bá ti gòkè, ó yẹ kó ṣe kí ni kó appreciate ẹ.
I know.
Yeah, mo dúpẹ́ fọlọ́run gbà pé wọ́n jẹ́ kí n di
It's part of your success story. And it's also part of my own success story.
Ìtorí wọn, I'm down here from Nigeria as well.
Wow.
Because of him, I'm here in Nigeria.
That's beautiful.
So every journalist here, be rest assured that Okanlomo will be part of your own glories too.
Amen. Let me tell you something. He's actually doing for some people privately.
Kò kàn tí kàn wá ni.
No, ti kàn àwọn míì inú ìwọ̀n ní sọ àdúrà tó ṣe é ṣe pẹ̀lú omi Ó ti kàn oríṣiríṣi gan.
Oríṣiríṣi ti kàn yín.
Ó ti kò mí o, ó ti kò mí o.
Ó kàn oríṣiríṣi gan. Ó kàn ní, ó kàn ní, ó máa kàn everybody. Ó kàn ní.
Ajá Bìlíkì. Ó máa kú oríire. Ajá Bìlíkì. Ìyá Ìṣọ̀lá dé ṣe lọ. Oríyọmí. Wàsíù Àyìndé ayé lára jẹ́ araba ń bí. Kí là ń fọ́ láṣẹ araba ń bí? À ń fọ́ lára ìlọ ní. Àìláwù ní gbogbo náwó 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 fọwọ́ ra ìlọ ní. Ọ̀pọ̀lọpọ̀ rírọ̀ gbàgbọ́ ọmọ kíákíá Ìṣọ̀lá fọwọ́ ra ìlọ ní. Irú lọ́tọ̀ kọ́lé Ìṣọ̀lá dé kékeré ní níwájú Ọlọ́run ọ̀pọ̀lọpọ̀. Wàá tún ṣe púpọ̀ jù bẹ́ẹ̀ lọ. Èrè lọ́lọ́jà jẹ́ ilé tó kọ́. Èrè lọ́lọ́jà jẹ́ ó ti jèrè. Ọmọ alájà bílí kìsù mi bàlíkì. Ajá bàlíkì sùn òkú oríire ìyá wa. Àríkẹ́ àdébí bílíkì. Ajá bílíkì. Wọ́n bá ṣe ìdárí rẹ̀ mákọ̀. Ajá bílíkì. Ìjọ ọmọ lòjó. Àríkẹ́ adé ìjọ ọmọ lòjó.
Ìjọ àwọn lòjó.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.